Buhari tó ba ayé Buhari tó lu ọdún 8 tó ba ayé jẹ́, tí mo dẹ̀ ń ké fún gbogbo yín pé ẹ dìde o, Buhari ti ba ayé jẹ́ o, ẹnìkan kan sọ̀rọ̀ ńgbà yẹn náà.
Báàbù làkàì.
Làákàyè wọn ni ò pé.
Mo ní Buhari ìyọ̀bà ayé jẹ́ yẹn ni. Buhari lọ fi gbogbo ilẹ̀ Nàìjíríà àti ilẹ̀ Yorùbá àti Yíbo, ó fi yáwó.
Kábíyèsí ọba.
Èmi ń ké, ẹ̀dẹ̀ dákẹ́. Mo lónìí bí Buhari yìí.
Ó ti mú tọrọ báyìí, ó ti gbà.
Ẹ wá dé nísìn.
Ẹ wá ní tèmi ni máa bú.
Tèmi.
Lẹ́sàlẹ̀ hákìlù, lẹ́sàlẹ̀ hákìlù, ẹ̀ ní làákàyè.
Ẹ ní ẹni tó bá ní ń bú ò nílàkàyè. Buhari lu ọdún 8, èmi nìkan ni mo jáde lẹ́yìn Yorùbá fún protest pé ọkùnrin burúkú Buhari yẹn ní bí ni. Kò sí Yorùbá kankan tó sọ̀rọ̀.
Alákùbà.
Kò sí ẹnì kankan tó sọ̀rọ̀ mi kankan, kò sẹ́ni tó ṣe protest.
Àwọn kan lè fura wọn kàkà fọ̀rọ̀ dáadáa.
Ẹnìkan kò ṣe irọ́ irọ́, mo sọ̀rọ̀ báyìí mi fẹ́. Ẹnìkan kò ṣe protest kankan. Buhari lu ọdún 8, òfò àtàdánù ló jẹ́ fúnlẹ̀ Yorùbá.
Fúnlẹ̀ yóò gbogbo Yorùbá pátápátá káàbàtà.
Ó dé padà.
Ẹkùn ọkọ Fúlàní wọn dá mọ̀ ọ̀gá tiwa.